A kú dédé àsìkò yìí, yóò rọ̀ wá lọ́rùn lágbára Ọlọ́run Ọba. Ìròyìn fẹ́lifẹ́li ló ń dé sí ojú ìwòran yín láti iléeṣẹ́ wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Fúnmi Adénúgà ni oníròyìn. Síwájú kẹ́ ẹ̀ tó gbọ́ ìròyìn ọ̀hún ní ẹ̀kúnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn-ún náà, à ń bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajáàbalẹ̀ làwọn ìròyìn tiwa, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu òun mà ló ti gbé oríyìn àti ọpẹ́ èyí tó fi fún orílẹ̀-èdè Bìrìtìkó fún àtìlẹ́yìn àti bí wọ́n ṣe tẹ́wọ́ gbà á ní ìgbà ogun le láyé ológun lọ́dún náà lọ́hùn-ún. Tinubu èyí tó dúpẹ́ gan-an lọ́wọ́ orílẹ̀-èdè Bìrìtìkó fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún un nígbà ogun òṣèlú àtogun ìjọba àwọn ológun ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbóná janjanjan ní orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́dún lọ́hùn-ún síwájú ká tó gba ìjọba kúrò lọ́wọ́ ológun èyí tó bọ́ sọ́wọ́ ìjọba alágbádá. Àwọn ọ̀rọ̀ èyí tó jẹ́ ọ̀rọ̀ ìdúpẹ́ àti ìkíni fún àtìlẹ́yìn àti ìfọmọnìyàn ṣe èyí tó ti ẹnu ààrẹ Bọ́lá Tinubu jáde rèé sí ọba orílẹ̀-èdè Bìrìtìkó, eyín King Charles ìkẹta ní orílẹ̀-èdè Bìrìtìkó, níbi tí wọ́n ti gbà á lálejò lọ́jọ́rùú ọ̀sẹ̀ èyí tí a wà níbẹ̀ yìí, níbi tí Tinubu ti tẹnu bọ̀rọ̀. Ó lóun dúpẹ́ o, òun sì mọ́ lóore, bá a bá ṣe ní lóore ọpẹ́ làádùn o. Ó ní òun rántí ìgbà náà lọ́hùn-ún nígbà tí àwọn ààrẹ ológun tí wọ́n ń fi orílẹ̀-èdè Nàìjíríà làkàlàkà níbi tí wọ́n ti ń na ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ní pankẹ́rẹ́ ikú, èyí tó jẹ́ pé orí ló kóun yọ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà, èyí tó jẹ́ pé orílẹ̀-èdè UK òun lòun sá wá o, tí wọ́n sì tẹ́wọ́ gba òun. Ó ní yàtọ̀ sí èyí hùn, wọ́n tún mú ààbò èyí tó dáa fún òun nípa pípèsè ààbò tó péye fún ẹ̀mí òun ní orílẹ̀-èdè wọn, èyí tó jẹ́ pé ibẹ̀ lòun farapamọ́ sí títí di ìgbà tó ń gbogbo tó fi wálẹ̀ dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí Ọlọ́run sì gbà fún àwọn tí wọ́n jẹ́ olóṣèlú tí wọ́n rí ìjọba òun gbà kúrò lọ́wọ́ àwọn ológun, èyí tí ìjọba lágbádá ti ń tukọ̀ rẹ̀ látọdún 1999 títí di àsìkò yìí. Nínú ọ̀rọ̀ ìdúpẹ́ ọ̀hún èyí tó tẹnu ààrẹ ilẹ̀ wa jáde níbi àbẹ̀wò àti ìrìn àjò tó ṣe sí orílẹ̀-èdè Bìrìtìkó, léyìí tó dúpẹ́ takuntakun lọ́wọ́ ọba orílẹ̀-èdè ọ̀hún King Charles kẹta fún àtìlẹ́yìn èyí tí orílẹ̀-èdè rẹ̀ tí wọ́n pèsè láti dáàbò bo ẹ̀mí òun nígbà náà lọ́hùn-ún. Tinubu ní nípa ìdí èyí, àjọṣepọ̀ èyí tó dánmọ́rán ó ti ń bẹ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Bìrìtìkó síwájú àsìkò yìí. Ó ní ṣùgbọ́n pẹ̀lú gbogbo oore tí wọ́n ṣe fún òun, òun yóò túbọ̀ jẹ́ kí ìbáṣepọ̀ èyí tó dánmọ́rán ọ̀hún kó máa tẹ̀síwájú láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Peter Obi ti sọ wípé ó ṣeé ṣe kóun má gba tíkẹ́ẹ̀tì láti díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress nínú ètò ìbò ọdún 2027. Ó ní kò tíì sí àmì ìdánilójú wípé òun yóò gbégbá ìbò sí ipò ààrẹ. Ó ní ṣùgbọ́n nǹkan kan tó dá òun lójú ni wípé ẹnikẹ́ni yòówù èyí tó bá ní ìfẹ́ tó sì gba tíkẹ́ẹ̀tì láti díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC lòun yóò ṣe àtìlẹ́yìn fún, àti wípé gbogbo ìlàkàkà ẹgbẹ́ òṣèlú alátakò àti òun náà ní wípé kí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbà á kúrò lọ́wọ́ àwọn ìjọba amúnisìn alágbádá èyí tó ń fi nǹkan nira fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nírú àsìkò tá a wà yìí. Gẹ́gẹ́ bí Peter Obi ti sọ nínú ọ̀rọ̀ belenja kan èyí tó fi léde lórí ìkànnì ayélujára rẹ̀, tó ti sọ wípé àfi bí àlá òun lórí lójú òun. Ó ní bí ènìyàn kan bá sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò da ohun tó dà yìí láàrin 20 ọdún sí àsìkò yìí, òun yóò bá onítọ̀hún ta kàngbọ̀n àríyànjiyàn.
Nítorí wípé òun gbà wípé ohun tá a jẹ, tá a mu àti tá a fi tukọ̀ ilẹ̀ yìí ní ìrọ̀rùn láìsí ọ̀wọ́n gógó ó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n pẹ̀lú ohun àlùmọ́ọ́nì tí Ọlọ́run bunlẹ̀ yìí, ọwọ́ àwọn ènìyàn ẹni bí òun ló ń kó sí lọ́wọ́ o. Nípa ìdí èyí, Peter Obi ní òun dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn òun, òun sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fi ìfẹ́ wọn sí òun. Ó ní ṣùgbọ́n ohun gbogbo kí wọ́n sì fi pamọ́ sásìkò yìí, bóyá òun yóò díje àbóhun ò ní díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní ohun gbogbo ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọba Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, òun mà ló ti ṣe kìlọ̀kìlọ̀ tó ń ti ọ̀rọ̀ ìfanilétí èyí tó fi léde fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú ìwà ọmọlúàbí láti gbé wọ̀ bí ẹ̀wù, bákan náà láti tò ó bó ti tọ́ àti bó ti yẹ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, àti kí àwọn olóṣèlú kí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run. Ó ní àwọn nǹkan wọ̀nyí ló lè mú orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀síwájú nínú ìṣerere. Gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀, ó ní láìsí ìbẹ̀rù Ọlọ́run àti ká ṣera ẹni lóṣùṣù ọwọ̀, ká ní ìfẹ́ ara ẹni dénú, bákan náà kí àwọn olóṣèlú kí wọ́n ṣe bó ti tọ́ àti bó ti yẹ tó ń ti fífi ìpìlẹ̀ rere lélẹ̀. Ó ní láìsí àwọn ìyún, ó ní ohun yóò máa wọ́, bẹ́ẹ̀ sì rèé, ó ṣeé ṣe kí nǹkan ọ̀hún kó má rí bí a ti ń fẹ́ o. Ó lámọ̀ọ́ tá a bá gbé àwọn ìwà dáadáa yìí wọ̀, ó ló dáhùn lójú wípé ohun gbogbo ni yóò tùbà ni yóò tùṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Aláàfin tilẹ̀ Ọ̀yọ́ èyí tó fi ọ̀rọ̀ náà léde, ọ̀rọ̀ ìṣítí àti ọ̀rọ̀ ìkíni fún ti ọdún ìtúnu ààwẹ̀ fún gbogbo àwọn múmìnì àti múmìnà òdodo ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní àgbáńlá ayé, pàápàá jù àwọn ọmọlẹ̀ yìí tí wọ́n ń bẹ lẹ́yìn odi orílẹ̀-èdè Nàìjíríà. Aláàfin ilẹ̀ Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Owóadé, kí gbogbo wọn. Bákan náà ló gbà á ládùúrà wípé Ọlọ́run kò ní fi ààwẹ̀ Ramadan ti ọdún 2026 yìí ṣe òpin fún gbogbo wa. Bẹ́ẹ̀ náà ló sì sọ wípé òun dúpẹ́ o lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà pẹ̀lú bá a ṣe ń gba àlàáfíà láàyè. Ó ní ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ kọ́ ni oníṣẹ́, bí kò ṣe ẹni tó bá ṣe dé òpin ńlá gbàlà. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé à ń gbìyànjú, adìyẹ orílẹ̀-èdè Nàìjíríà ń làágùn, ìyẹ́ tí ń bẹ ní ara rẹ̀ ni ò já mọ̀. Ó ní díẹ̀ ọmọkùnrin wa kò tíì tó nípa wípé a gbọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run lóhun gbogbo tá a bá ń ṣe. Bákan náà, ètò ọrọ̀ ajé ilẹ̀ wa Nàìjíríà ká túntò ká sì ṣe é lọ́jọ́ léyìí tí ó máa fi èrè gọbọi fún orílẹ̀-èdè Nàìjíríà àti kí ọ̀wọ́n gógó oúnjẹ kó lè di ohun ìgbàgbé lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn olóṣèlú náà kí wọ́n ṣe bó ti tọ́ àti bó ti yẹ, kí wọ́n sì ṣe ohun tó tọ́ fún gbogbo ọmọlẹ̀ yìí kára ó tù wọ́n. Ó ní àwọn nǹkan wọ̀nyí lòún gbà lérò wípé ó yẹ fún gbogbo wa lásìkò yìí láti ṣe kí nǹkan kó lè fararọ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Aláàfin tilẹ̀ Ọ̀yọ́ wá gbà á ní àdúrà wípé Ọlọ́run yóò dúró ti orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jù ní ẹ̀ka ètò ààbò. Ọlọ́run yóò bá wa ṣe ní àṣeyọrí, yóò gba orílẹ̀-èdè Nàìjíríà là kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí èyí tí wọ́n mi àlàáfíà lẹ̀ yìí lògbòlògbò tí wọ́n jó dúró. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkíni fún ti ọdún ìtúnu ààwẹ̀ èyí tí Aláàfin tilẹ̀ Ọ̀yọ́ tó fún àwọn ọmọ Nàìjíríà tó sì bù wọ́n gbọ́. Ẹni tó ṣe olóṣèlú àti oníròyìn, Olóyè Délé Mọ̀mọ́dù ti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), òun mà ló ti fi èsì ọ̀rọ̀ padà fún àwọn alátẹnujẹ àríjẹ nídìí ìwà ìbàjẹ́, àwọn bó bá ọpá bó bá bu lọ́sẹ̀ olóṣèlú, gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe wọn, eyín Reno Omokri àti Fẹ́mi Fani-Káyọ̀dé, lórí àwọn ọ̀rọ̀ àbùkù kan èyí tí àwọn olóṣèlú méjèèjì ọ̀hún tí wọ́n fún Délé Mọ̀mọ́dù tòun tí wọ́n ṣe ṣe àpèjúwe Délé Mọ̀mọ́dù. Òun ló mú Délé Mọ̀mọ́dù láti dá èsì ọ̀rọ̀ padà wípé yíyọ tẹkùn bíi tójó kọ́. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, Délé Mọ̀mọ́dù tó ṣe àpèjúwe ètò ìṣèjọba Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ìjọba ológun èyí tó mú nǹkan nira fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ọ̀rọ̀ tí Momodu sọ rèé, ṣùgbọ́n tí Reno Omokri àti Fẹ́mi Fani-Káyọ̀dé tí wọ́n dá èsì ọ̀rọ̀ fún Délé Momodu gẹ́gẹ́ bí aláìlójútì àti ẹni tí ebi ń pa tí ò mọ ohun tó kàn mọ́. Ṣùgbọ́n Momodu ní bóun bá dákẹ́, bóun ò sọ̀rọ̀, wọn yóò rò wípé ẹ̀rù ní ń ba òun. Ó ní yíyọ̀ tẹkùn bíi tojo kọ́, bọ́n bá ń ka ẹran tí ó kàn nípa, ó ní kì í ṣe bíi ti ìgbín. Reno Omokri àti Fani Káyọ̀dé o. Ó ṣe àpèjúwe àwọn olóṣèlú méjèèjì yìí gẹ́gẹ́ bí alátẹnujẹ, aláìníròrí àti ọlọ́pọlọ kúkúrú, àti àwọn tó jẹ́ wípé n tí wọ́n fẹ́ jẹ nìkan ni wọ́n mọ̀, wọn ò bìkítà bíbí ń pa ẹnikẹ́ni. Momodu ní òun ò ní dákẹ́ láti má lè sọ òótọ́ o, nítorí pé òtítọ́ ní ń gbéni lékè. Ó ní bó o ṣe eré, èèyàn yóò gbẹ̀san, bó o sì ṣeré náà, a ó kẹ̀san lọ́jọ́ kan, nítorí pé gbogbo wa ńlá ó dìtàn bó pẹ́ bóyá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu Délé Momodu jáde. Lákòótán nínú ìròyìn wa fún ti tòní, ọ̀kan nínú àwọn olórin tàkasúfèé ọmọ ilẹ̀ wa Nàìjíríà, Ahmed Ọlọ́ládé, tí gbogbo èèyàn mọ̀ sí Àṣàkẹ́, òun mà ló ti sọ ìrírí rẹ̀ díẹ̀ nípa ìrìn àjò èyí tí orí yàn mọ́ tí orin kíkọ àti àwọn àdójúkọ èyí tó rí o láti ọ̀dọ̀ bàbá èyí tó bí ní ọmọ. Àṣàkẹ́ sọ wípé òun rántí ìgbà náà lọ́hùnún, ó ní bàbá òun kò fi àyè sílẹ̀ fóun láti kọ orin, pàápàá jù láláìmọ̀ wípé iṣẹ́ oríràn òun ni orin kíkọ yóò padà sọ òun di ìlúmọ̀ọ́ká báyìí. Ó ní ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àtòun àti bàbá tó bóun lọ́mọ, ó ní wọ́n fẹ́ràn ara wọn o. Bàbá òun fẹ́ràn òun gẹ́gẹ́ bó ti tọ́ fún bàbá láti fẹ́ràn ọmọ ni bàbá fẹ́ràn òun. Ó ní ṣùgbọ́n lọ́dún tóun sọ fún wọn wípé òun ní ìfẹ́ láti máa kọ orin ni bàbá òun ti yíjú padà sóun pẹ̀lú ojú kíkorò wípé òun ò gbọ́dọ̀ kọ orin, àwọn ọmọ tí ò gbọ́rọ̀ sóbìí lẹ́nu ní ń kọ orin, ohun tí wọ́n fẹ́ kí òun ṣe ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n gbogbo ohun tí èèyàn yóò dà nínú ayé ló ti ń bẹ nínú àkọọ́lẹ̀ Olúwa, ló ti wà nínú àkọọ́lẹ̀ Ọlọ́run wípé òun yóò di ẹni tí ayé ń fẹ́ o nípasẹ̀ ìlànà orin kíkọ. Ó ní ṣùgbọ́n òun dúpẹ́ fún Ọlọ́run lónìí wípé orin tí bàbá òun tó kẹ̀yìn sí nígbà náà ńlọlọ́run lò láti gbé òun jáde, láti sọ òun di ológo àti ìlúmọ̀ọ́ká o. Ó ní ẹni tí wọ́n ní wọn ò fẹ́ níjọ́ kìíní àná ni wọ́n padà ń taná wò lọ́sàn-án gangan. Ó ní bàbá òun ti padà tẹ́wọ́ gba òun gẹ́gẹ́ bí ọmọ rere níwájú bàbá. Àwọn ọ̀rọ̀ tó ti ẹnu Àṣàkẹ́ jáde rèé lásìkò tó farahàn lórí ètò kan níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò láti ṣàlàyé ìrírí àti ìrìn àjò rẹ̀ nínú orin kíkọ. Tó ẹ̀yin èèyàn wa, ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti tòní. Títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tún ròyìn míì ní iléeṣẹ́ wa, mo gbà á ní àdúrà wípé ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.